Tó mo tún kí wa o, gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá káàkiri tìbútòrò orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tẹ́ ti lè máa gbọ́ mi, tẹ́ sì lè máa wò mí kedere. Lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀, àwọn tí wọ́n láwọn Fúlàní sá ní àdá iná ni a bẹ̀rẹ̀ sí ní tọpinpin rẹ̀ kí á débẹ̀, torí a dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ àti iléeṣẹ́ ọlọ́pàá, pàápàá jùlọ àwọn Operation Burst àti DPO ọlọ́pàá ìjọba ìbílẹ̀ Ìdó ní ìlú Ìdó gangan. Lẹ́yìn ìgbà tá a kúrò ní Àkùfò, ilẹ̀ àwa béèrè pé à ń lọ sí oko gbọọrọ, wọ́n ló jìnnà, á rí i pé ọ̀nà ojúgbó ni. Ibẹ̀ náà ni a ti fi orí lé báyìí, náà ni a ti fi orí lé. Oko gbọọrọ náà ni à ń lọ láti jẹ́ ká mọ bí ó ṣe ṣẹlẹ̀ gan, láti jẹ́ káwọn èèyàn máa wo ọ̀nà tá à ń lọ. Náà ni a fi orí lé ọ̀nà oko gbọọrọ, torí wípé a sì ń dúpẹ́ wípé a sì ń rí ọ̀nà rìn. Tọ́nà ẹ̀ bá sì ṣe báyìí, ó wà manageable, ó sì ṣe é forí rọ́, ó ṣe é fi orí rọ́. Òun ni ọ̀pọ̀ àwọn èèyàn náà ni a fẹ́ jọ wá, tó ṣe pé ńgbà tó di àárọ̀ ẹ̀ ni a rí wọn pè, la fi wá wò pé ká pàtí mọ́lẹ̀, ká lọ síbẹ̀, ká dé abúlé ibi tí ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ àti kúrò ní ìgboro ìlú Àkùfò. Bàbá sì ń padà bọ̀, a sì padà dé ọ̀dọ̀ bàbá kábíyèsí Alákùfò, a padà sí ààfin Alákùfò pẹ̀lú Ọlọ́run. Lórí ìṣẹ̀lẹ̀ iná ni ọ̀nà ń jìn, ó jìn bá jẹ́ wọ́n máa wo ọ̀nà bá a ṣe ń lọ, ó jìn, ó wọnú, ó nasẹ̀. So oko gbọ́rọ̀ ni wọ́n pe bẹ̀ tó lóríṣiríṣi làwọn èèyàn pa wọ́n kan ní pápá yídì iná ti ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Nígbà tá a ṣe ìwádìí, wọ́n ní oko gbọ́ọ̀rọ̀ òun náà níbi tí ó ti ṣẹlẹ̀. Ibẹ̀ náà ni à ń fi orí lé. Ẹ ṣé gidi gan ni. Títí ìgbà tá a pàdé ní oko gbọ́ọ̀rọ̀, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Òpìtàn ni. Tó nígbà tá a débi o, àwa a ti kan òkè alẹ́káwò, ṣé mọ́tò lè lọ? Ẹ mọ́tò gan, mọ́tò ti ya. Alẹ́káwò bóyá mọ́tò lè lọ òkè ńlá lélẹ̀. Kí ni wọ́n abúlé bo là ń lọ ná? Oko gbọ́ọ̀rọ̀, ọgbọ̀ọ̀rọ̀ lóòótọ́, ọ̀nà rẹ̀ jìn. Mọ́tò láti sọ̀kalẹ̀, á tó wá gun òkè míì padà. Wọ́n sì sọ fún wa pé ó jìn lẹ́yìn tá a ti rin ìrìn ibi tó ti lé ní ìṣẹ́jú 15 nínú igbó. Ẹ rí báyìí, igbó ẹ̀gàn aginjù ló pọ̀ jù. À ń ka àwọn àbà kọ̀ọ̀kan ní ojú ọ̀nà ní ibi tá a wà yìí. Inú igbó kìjikìji ni. Mọ́tò ní ọ̀rá ń bọ̀ ọ̀nà yìí. Wọ́n sì níbi tá a tún lọ tó jìnnà pé pẹ̀lú mọ́tò a lè lò ní wákàtí kan àbọ̀, torí ojú ọ̀nà yẹn ò dáa. Díẹ̀ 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 o. Ẹ̀yin tẹ́ ń wò wá, tẹ́ ń gbọ́ wá nílé, ibi ìṣẹ̀lẹ̀ àwọn Fúlàní tí wọ́n ti sá àwọn èèyàn léyìí tí Alhaji Oríyọmí Hamzat, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Àgídìgbo FM, tí wọ́n gbé, táwa náà sì bẹ̀rẹ̀ iṣẹ́ lórí ẹ̀. Òun náà ni ibi yìí jìnnà gan. Gbogbo bá a ṣe ń bọ̀, bá a ṣe ń wà lójúgbó ní gbogbo ilẹ̀ ní. Ṣùgbọ́n nígbà tí àwọn Fúlàní ò bá jẹ́ káwọn èèyàn ó gbádùn, ta ló fẹ́ dáko? Tí èbá sẹni tó ní àyà tó sì ní ọkàn, kò sẹ́ni tó lè dá wá sí irú gbogbo ibi tí tá à ń bọ̀ yìí, kò sẹ́ni tó lè dá wá síbẹ̀. Àwa gan bọ́ḿbà mọ́tò ó ti ya lẹ́gbẹ̀ẹ́ kan, gbígbà bá padà délé, ìnáwó míì tó nù lọ́tọ̀. Ọ̀nà náà ní ẹ̀wùgbà tí a ti bẹ̀rẹ̀ tá à ń fi ẹsẹ̀, tèmi fẹsẹ̀ rìn tí mọ́tò ń bọ̀, tí mọ́tò ò sì lè bá mi. Ojú ọ̀nà ọ̀dà, ojúgbó, inú igbó kìjikìji la wà tí wọ́n ń pè ní ẹ̀gàn, òun la wà yìí. Tí ẹ bá ṣẹni tó láyà o, èèyàn lè dá wá sírú bí o. Tó bá pàdé, kó má jẹ́ Fúlàní gan, kó má jẹ́ Fúlàní gan. Gbogbo ilẹ̀ ló pọ̀, ṣùgbọ́n nígbà táwọn èèyàn bá ralẹ̀ tán bá fẹ́ fi ṣe farm, ṣùgbọ́n tí ìyọnu àwọn Fúlàní tí ò jẹ́ wọn ó gbádùn, tí ìyọnu àwọn Fúlàní ò jẹ́ wọn ó gbádùn, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀? Àwọn èèyàn ó kú ńbẹ̀ náà ni. Sórí bí ibi ìlọ jẹ́ pẹ́wọ́ sí, kò síbi tó lè gbà bí méjèèjì. Sáà mọ̀jẹ̀ orí wo bí mọ̀jẹ̀ orí ń bì.
Ọlọ́pàá àti fẹ́ kú òun bí ẹrẹ̀ ń díẹ̀ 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 ẹ̀hẹ́ máa bọ̀. Àti ọlọ́pàá bí náà láti kó bẹ́ẹ̀, à ó sì tó lọ́nà àti kó ń bẹ̀. Ọ̀nà àbà kan tún ní díẹ̀ díẹ̀. Ibi ò lè gba mọ́tò méjì tọkọ̀ méjì bá pàdé ara wọn. Kò lè gba ọkọ̀ méjì tí wọ́n bá pàdé ara wọn. Ọkọ̀ kan ní ọ̀nà lè gbà. Àti débi tí tọ́nà ti dá báyìí, àwa náà á bọ̀ sínú ọkọ̀ padà. Gbogbo nǹkan tí à ń fojú winá tá a sì ń fojú rí tá a bá wá fún iṣẹ́ ìtọpinpin àti ìwádìí náà là ń rí. Lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìrìn àjò adé oko gbọ́rọ̀ tí wọ́n júwe fún wa, iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ iná ni à ń wò tó ń bẹ ń bẹ̀. Iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀, mo rò pé tó jẹ́ ti ṣọ́ọ̀ṣì kan ni, mo rò pé àwọn ṣọ́ọ̀ṣì jọ̀hún òun náà ni oko gbọ́rọ̀. Mo rò pé a ti rí ní ara signboard ṣọ́ọ̀ṣì yìí, oko gbọ́rọ̀ ni. Mo rò pé àbà ní àbà tó tóbi díẹ̀, àwọn ilé pọ̀ ń bẹ dáadáa ní àbà náà, àwọn ilé pọ̀ ń bẹ. So a ṣe ẹ kú iṣẹ́ o, nígbà a ṣèwádìí. Ọ̀yá máa bọ̀ já lọ sí ọwọ́ inú. Mo rò pé wọ́n ń ṣènáwó ní àbà tó rà gbẹ́ nìkan náà tí wọ́n wá síbi ìnáwó tí wọ́n ń ṣe ní àbà. Àwọn ọlọ́kadà tá a fẹ́ pè kó gbé wa wá tẹ́lẹ̀, iye tí ń dá lé wa pọ̀. Àyè sọ fún pé mọ́tò kẹrẹ̀ ọ mọ ibi tá a gbà ń bẹ̀, kí ló dé mo fi bọ́ọ̀lẹ̀ tí mo fi ń bọ̀ wo ibi tó gbà. Inú àbà náà ni àbà gbọ́rọ̀ náà ni a ti wà báyìí. Àbà ń tóbi, ó tóbi, kì í ṣe àbà ibi tó tóbi tí community táwọn èèyàn wà dáadáa ni. Ó yàtọ̀ sáwọn alábàbí méjì bíi mẹ́ta tá a ti ń rí tẹ́lẹ̀. Wọ́n sì ní iléèwé ń bẹ̀, mo pé iléèwé alákọ̀ọ́bẹ̀rẹ̀ ló ń bẹ ń bẹ̀. So mo pé mọ́sálásí àgbọ̀rọ̀ náà ni ṣọ́ọ̀ṣì níbi tá a ti kúrò tẹ́lẹ̀. À á béèrè lọ́wọ́ àwọn èèyàn ní àbà tí wọ́n bá gbọ́ sí ìṣẹ̀lẹ̀ náà. So ẹ ṣé, ẹ ṣé gan ni o. Inú àbà gbọ́rọ̀ náà ni ìlà wà. Ibi jìnnà gidi gan o, ó jìnnà gidi gan. Ẹ ṣé pọ̀. Ẹ kú jókòó bàbá wa.
Ẹ káàbọ̀ àlejò wa.
Ẹ jọ̀ọ́, bá ń dárúkọ yín fáwọn tó ń wò wá.
Orúkọ mi ni Ọmọtọ́sọ Theophilus Ọláyọdé.
Ọmọtọ́sọ
Theophilus Ọláyọdé.
A gbọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ la fi wá. Wọ́n ní ní àbà gbọ́rọ̀ níbí ni wọ́n fi júwe fún wa yìí pé àwọn Fúlàní wọ́n sá àwọn èèyàn ní àdá. Iná ni àwa fún. Ṣébí gangan ló ti ṣẹlẹ̀?
Ẹ sọ̀ràǹdìn agbègbè náà ló ti ṣẹlẹ̀. Abúlé tó nínú oko, nínú abúlé tó súnmọ́ bíbá yìí náà ni.
Kí lorúkọ abúlé náà?
Akíndélé precisely.
Akíndélé lorúkọ Abúlé tó ti ṣẹlẹ̀.
abúlé yẹn. Oko náà rìsáàfù wọn.
Inú rìsáàfù wọn níbẹ̀. Ok, ṣé oko rìsáàfù yẹn ìjọba ló ní àbí ilẹ̀ fáàmù táwọn èèyàn dá?
Ilẹ̀ lókà ni.
Àbáwọn èèyàn rẹpẹtẹ. A rí pé àbà gbọ́rọ̀ yìí ó tóbi, ó gbajúmọ̀. Olóko gbọ́ọ̀rọ̀, àwọn olóko gbọ́ọ̀rọ̀ ó tóbi, ọ̀rọ̀ àti àbáyé èèyàn ń bẹ̀. Mo pa à ń ṣe ìnáwó náà là ń gbọ́ tí díje.
Ọjọ́ òní ọjọ́ ìnáwó lọ́jọ́ ẹni bàbá kan ló kú tá à ń ṣe ìnáwó lónìí.
Ọlọ́run ó forí jì wọ́n, Ọlọ́run fọ̀run kẹ́ wọn. Ṣùgbọ́n nígbà tí ṣẹlẹ̀ yẹn ṣẹlẹ̀ yìí náà gbọ́ níbí.
A gbọ́ láti ọ̀sẹ̀ bí ọ̀sẹ̀ 2 sẹ́yìn.
Kí ni ìgbésẹ̀ tí tẹ́ gbé?
Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, a ti mọ̀ pé a gbọ́dọ̀ lo òfin lọ́wọ́ ara wa. So the next place tá a náà lọ náà ni láti jẹ́ kí ìjọba ó gbọ́. A dẹ̀ report ẹ̀ sí the nearest police station tí í ṣe Ìdó local government quarter.
Police station Ìdó gangan.
Bẹ́ẹ̀ni.
Àwọn mélòó ni àwọn tí Fúlàní sá?
Àwọn méjì ni wọ́n sá.
Àwọn méjì ni wọ́n sá.
Méjì wọ́n sá.
Ẹ̀yin náà ṣé ẹ wà, ṣé ẹ láǹfààní láti fojú rí àwọn ènìyàn àbẹ́yìn orí wọn?
Ẹ̀mí láǹfààní láti fojú rí wọn, but àwọn Fúlàní wọn ti wọn àìsàn máa ṣe bẹ́ẹ̀ torí kò tí ì ju bí ọmọ ọdún 3 náà lọ tí wọ́n sá ẹni tó jẹ́ ọ̀rẹ́ wa kan náà ní abúlé Akíndélé gangan náà.
Ẹni tí wọ́n sá wà.
Bẹ́ẹ̀ ni.
Ibẹ̀ náà ló ń gbé.
Ibẹ̀ náà ló ń gbé. Ní the after odò ọ̀sẹ́, odò kan wà tó pín abúlé àti tọ́lá náà sí méjì bí ọdún 5 kan náà, Ìyàwó àbúrò kan náà, wọ́n bá lò pọ̀ nínú oko ńbẹ̀ náà.
Wọ́n fagídí bá
bá lò pọ̀, bí wọ́n ṣe máa ń ṣe nìyẹn. So èmi gan ní oko níbẹ̀.
Gbogbo eléyìí náà
So bí àwọn Fúlàní ṣe máa ń jẹ oko wa nìyẹn. So tó pé wọ́n múra ìjà sí wa, wọ́n fa nǹkan wa tú, wọ́n hú ẹ̀gẹ́ wa, wọ́n máa fi bọ́ àwọn màálù tiwọn. So ọ̀pọ̀lọpọ̀ ọgbàládẹ tí mo case wọn lọ, tó yẹ pé nígbà tá a bá dé police station, tó yẹ pé wọ́n sọ pé ká padà wá, àní gbọ́ nǹkan kan mọ́.
Má wind up, má wind up, ace, má wind up. À ń lọ nígbà wọ́n ní pé wájú tún ni tó iná ni àwa tí a wà ní ìjẹ́ gbogbo àwa tá a wà ń bí náà lè ilẹ̀ àti gbọ́ sírú àwọn ìṣẹ̀lẹ̀ àwọn Fúlàní báyìí ní.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ ni wọ́n ẹ̀sìn wọn sí.
Oníròyìn lẹ́yìn àbí báwo? Lórí ọ̀rọ̀ yẹn ti kọjá bẹ́ẹ̀ o. So, ọ̀rọ̀ yẹn ti wà ní police station ní mi sọ báyìí o.
Bẹ́ẹ̀ ni ẹ̀yin.
Nígbà tí police station sì wà ń bẹ̀, investigation náà tó gbọ́dọ̀ continue.
Bẹ́ẹ̀ ni wọ́n béèrè, wọ́n dàbí wọ́n ṣe béèrè. Oníròyìn ni mí, olóyè Olúbàdàn tún ni mí. Ìbéèrè ilé ẹ béèrè, ọ̀rọ̀ ìlú kan oníròyìn, ó sì kan ọba Olúbàdàn tilẹ̀ Ìbàdàn.
Ìbàdàn, bẹ́ẹ̀ ni.
Bẹ́ẹ̀ ni.
Ló ti jẹ́ náà ni wọ́n ti sọ fún yín.
So ẹ ṣé gan ni. Tó torí àwa táwọn wà nílé, ọlọ́ọ̀lọ́ yọ wá, ẹ bá gé wa lẹ́sẹ̀.
Ah, lórúkọ Jésù kà á gé.
Àṣẹ, àṣẹ. Tó a lọ sí àbá Akíndélé.
Ọmọ ọlákù gan ni àti bẹ́ẹ̀ yẹn kà gan ni.
Ẹ̀yọ́ ọmọ Olúbàdàn ni àwọn ti dá a bá wọn. Ìtọ́rọ̀ fi dùn ún sọ náà nìyẹn. Pẹ̀lú ògo Ọlọ́run, a lọ sí àbá Akíndélé tí wọ́n sọ pé kò jìnnà, kò jìnnà púpọ̀ sí bí.
Ah, bẹ́ẹ̀ nìkan náà ni.
Next 3 3 2 minutes.
Ẹ ṣé gan ni. Lẹ́yìn tí a kúrò ní Àwọ̀tán tá a gbà dé Àkùfò ni wọ́n sọ pé oko gbọ́rọ̀ ní ibi tí à ń lọ. Nígbà tá a tún dé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ rẹ̀ nínú ojúgbó fún nǹkan bíi wákàtí kan, a dé oko gbọ́rọ̀. Àmọ́ nígbà tá a débẹ̀, wọ́n ní abà tá a tún kàn lẹ́yìn oko gbọ́rọ̀ iná ní àbá Akíndélé. Iná ni a wá sí àbá Akíndélé. Nígbà tá a dẹ̀ dé àbá Akíndélé, kòńgẹ́ náà la ṣe iwájú ibi tí a gbé ọkọ̀ sí tá a ti béèrè ilé baálẹ̀ náà la ti ń béèrè baálẹ̀. Iná ni bàbá wa baálẹ̀. Kódà àwọn bàbá wa sọ, àmọ́ nígbà wọ́n gbọ́ pé ọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ ni wọ́n bá wa jí wọn, wọ́n sì jáde sọ baálẹ̀ ọkọ̀ mi.
Ẹ káàbọ̀, ẹ kúrìn.
Àwọn nìyẹn. Tó bàbá wa, ẹ bá wa súnmọ́ bí, ẹ bá wa dárúkọ yín fún àwọn èèyàn tó ń wò wá.
Èmi ni Musba Oyelere tí mo jẹ́ baálẹ̀ ìlú Akíndélé.
Bàbá wa, lórí ìṣẹ̀lẹ̀ àwọn Fúlàní tí wọ́n ní wọ́n sá àwọn èèyàn ládàá nínú oko ènìyàn gbọ́, ìjọba ti gbọ́, aráàlú ti gbọ́, àgbáyé ti gbọ́. Kódà Alhaji Oríyọmí Hamzat, aláṣẹ àti olùdásílẹ̀ iléeṣẹ́ Àgídìgbò FM, wọ́n kó ipa tó jọjú lórí ẹ̀.
Gangan wá síbí lánàá.
Torí wọ́n wà ní China nígbà Nígbà tí wọ́n gbọ́ ìṣẹ̀lẹ̀ yìí ni wọ́n sì ṣiṣẹ́ lé lórí.
Àwọn ọmọ wọn wá lánàá.
Àwọn ọmọ wọn náà tó wá síbí lánàá. Níta sọ pé onílùú ò ní fẹ́ kí ìlú ó túnú, onílùú ò ní fẹ́ kí ìlú ó tú. Bàbá, bó ló ṣe ṣẹlẹ̀ gan?
Mo jókòó ní ẹ̀kúlé, mo rí tí ọmọ kan ń sunkún bọ̀ lórí ọ̀kadà lójú títì ní pọ́n Fúlàní ti pa àwọn èèyàn wọn o, àwọn Fúlàní ti pa àwọn èèyàn wọn o. Bí mo ṣe gbọ́ nù bá ní, ẹ̀yin èèyàn, kí ló ṣẹlẹ̀? Wọ́n bá ní àwọn Fúlàní ti sá àwọn àgbẹ̀ ní àdá. Ẹ̀yin èèyàn, ọ̀yá, ẹ sáré, ẹ sáré, ẹ sáré. Ó tiẹ̀ ń pé wọ́n ti kú ni. Wọ́n bá ń pé ọ̀yá, ẹ̀yin èèyàn, ẹ sáré, ẹ sáré, ẹ lọ rescue wọn wá. Bóyá wọn ò tí ì kú, ẹ lọ rescue wọn. Wọn àwọn èèyàn bá sáré, wọn kó machine, wọn kọrí sí ọ̀nà. Ojú ẹsẹ̀ mo ti pe DPO Ìdó, nǹkan báyìí ń ṣẹlẹ̀ báyìí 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 ní ìsín o. Ọba ní kí wọ́n máa kó àwọn tí wọ́n sọ, wọ́n máa kó wọn bọ̀.
Wọ́n láwọn Fúlàní mú.
A rí wọn mú. Ìgbà tí wọ́n kó àwọn èèyàn débì, ẹnìkan ti ń dákú.
Nínú àwọn tí wọ́n sá.
Nínú àwọn tí Fúlàní sáládà. Bí mo ṣe ní wọ́n máa kó lọ sí hospital náà, méjì ní Fúlàní sáládà. Mo ní wọ́n máa kó wọn lọ sí hospital, wọ́n máa tí kó wọn lọ station, torí tí wọ́n bá ń gba station lọ, wọ́n lè kú wọn tó dé ọ̀hún. Bẹ́ẹ̀mi náà ṣe fọ́n náà bá kọrí sí Ìdó station. Nígbà mo débẹ̀, mo ní DPO, àwọn èèyàn yóò ṣe é kó wá sí ibi torí wọ́n ti ń dákú. Ẹnìkan nínú wọn dákú ń bì ní ọ̀dọ̀ wa ń bì. Nígbà àwọn ègbè dákú, ó tó dákú. Bí wọ́n ṣe sáré jálẹ̀ ní Bí wọ́n ṣe sáré jálẹ̀ ní Ọ̀kadà ní mọ́tò ńlẹ̀ ń bí ngbà yẹn.
Ọ̀nà èjì ọ̀nà èjì náà. Ṣé mọ́tò wọn fi gbé wọn àbí ọ̀kadà?
Ńgbà wàá dákú fò ní tí wọ́n rí pé tó dákú, bí wọ́n ṣe fi ọ̀kadà lẹ́nu, bí wọ́n ṣe gba mẹ́kànù, bó ṣe gbé wọn lọ sí hospital nù. Wọ́n ṣáàjà kan lẹ̀ tí ń dákú, wọ́n jálẹ̀ ní Dora ní Arárọ̀ lọ hospital tí wọ́n kàn bẹ̀. Wọ́n gbẹ́ nìkan kú lọ sí Àlẹ́àmì.
A ti dé Àlẹ́ Amin hospital náà ní Àwọ̀tán.
Bí mo ṣe àgbà station lọ, máa lọ bá DPO. DPO, nǹkan báyìí, nǹkan báyìí ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Lọ́ba ní kíá, ó ti pe ẹ̀ńtọ́jọ́gà àwọn Fúlàní o pé ọmọ tó sáyẹn ládàá o kó mú kan òun là nísìn nísìn nísìn. Wọ́n sá lọ mú ọmọ wọn mú wá. Ojú ẹsẹ̀, èmi àti DPO àtàwọn ọmọ ẹsẹ̀ DPO agbéra àkọrí sí Arárọ̀ ní hospital láràárọ̀. Ńgbà dé hospital láràárọ̀, àrí ọmọ tibẹ̀ ní Àlìámì láwọ̀tán, àrí ọmọ tibẹ̀. Àdarí kò ń bẹ̀, a lọ sí hospital ní Arárọ̀, a wo ọmọ tibẹ̀ náà, àrí òun náà níbẹ̀ títí ń gba ìtọ́jú. Bá a ṣe gbé ọkọ̀ nu, bá a ṣe wá sí abúlé ń bí inú orí ìṣẹ̀lẹ̀ tí ìṣẹ̀lẹ̀ ń ṣẹlẹ̀ kìí sórí ilẹ̀ tí a gangan ní ìṣẹ̀lẹ̀ ń ti ṣẹlẹ̀, ṣùgbọ́n abúlé tiwa ni wọ́n ń gbé.
Ìlú Sún làwọn ẹni ń gbé ibi náà ló sì sún mọ́ ibẹ̀.
Súnmọ́ Ẹ̀bẹ̀ bí àti ọlọ́pàá gbogbo wa àti DPO gbogbo wa, bá a ṣe kọrí sí ibẹ̀ nu, a rí ibi tí wọ́n ti sá àwọn ọmọ ní àdá lásánsan pé à sẹ́ẹ̀rí náà ni a ti gbin àgbàdo sórí ilẹ̀ tẹ́ kó màálùú sí i. Mọ́ Fúlàní ṣe fa àdá yọ ni bí wọ́n sì sá ẹnìkan oṣù náà lọ́lọ́ bá wọn Fúlàní, àwọn mẹ́ta sì ní Fúlàní sí mbẹ́mbẹ́. Òun wá lọ bá wọn pé ẹ kó màálùú kúrò lórí ibi tá a gbin àgbàdo sí. Ní wọ́n bá fa àdá yọ sí, wọ́n ṣàṣà ní àdá ní ẹsẹ̀ ń bì. Ìgbẹ́ tí a sá ládàá lẹ́sẹ̀ lòun wá ń pariwo fún àwọn yòókù rẹ̀ pé ẹ máa bọ̀ o, Fúlàní ti sá ní àdá o. Bẹ́ẹ̀ nìkan náà nù tiẹ̀ náà sì tó ń sáré bọ̀ pé kóun lọ bá ní ibẹ̀ nu. Bí Fúlàní ṣe họ nu, bó ṣe kó bo Fúlàní nù, ń kó bo Fúlàní tó kó bo Fúlàní, nǹkan kan kọ lẹ́sẹ̀, bó ṣe ṣubú nu. Ń ṣubú tó ṣubú báyìí, bí Fúlàní ṣe rí pé ó ṣubú, Fúlàní yíjú padà ni. Àdá tí Fúlàní fẹ́ sá lórí mọ́lẹ̀, ọwọ́ tó fi búlọ́ọ̀kù orí báyìí, àdá pín ọwọ́ ń bẹ́ Ó pín sí méjì báyìí.
Bẹ́ẹ̀ wọ́n ló pín sí méjì méjì Báyìí.
Bí ìṣẹ̀lẹ̀ ń ṣe wáyé nu, àwọn ọlọ́pàá sì gbìyànjú, wọ́n gbìyànjú. Ojú ẹsẹ̀, ẹni tí ó sá mọ́ ládàá wọn ti tì mọ́ ilé. Nígbà òdi àárọ̀ ọjọ́ kejì látó rí Fúlàní kan tí ń rìn gbàṣẹ́gbàṣẹ́ bọ́ báyìí. Ibi tá a ti tó mú ń bì inú, bá a ṣe tó gbé nu, àbá tó gbé kọrí sí Ìdó police station, wọ́n sá tì mọ́lé. Nígbà tí pressure wa pọ̀, tá a sá ń fa wàhálà ń pọ̀, bí àwọn Ìdó bí wọ́n ṣe transfer wa lọ sí Ìyágànkù ní state CID. Bàtà sì wà ní lẹ́nu rẹ̀ ní ọjọ́ bó ti jẹ́ o.
Ẹ ṣé, bàbá wa. Tá a bá wo ibi tí ọ̀rọ̀ dé dúró, ǹjẹ́ lọ́dọ̀ àwọn Fúlàní ìdúnkokò kankan ṣé kò wáyé sẹ́yìn tí ẹ̀ ń bẹ ní Akíndélé ń bì?
Wọn ò tí ì dín kòkò látẹnu láti jẹjọ́ o, wọn ì dín kòkò, ṣùgbọ́n èmi sọ fún DPO ní Ìdó pé Fúlàní kankan kò gbọdọ̀ lórí ilẹ̀ Akíndélé mọ́. A fẹ́ rí Fúlàní kankan lórí ilẹ̀
Kò dẹ̀ràn wá bẹ́ẹ̀ àbí kò tiẹ̀ wá bẹ́ẹ̀.
A fẹ́ rí.
Ẹ ṣùgbọ́n bàbá wa, ẹ̀sùn tẹ́ máa fi kan ọ̀pọ̀lọpọ̀ ẹ̀yin tẹ́ ẹ jẹ́ baálẹ̀, kódà tẹ́ máa àwọn tó jọba wọ́n lẹ́yìn náà lẹ́ máa tulẹ̀ fáwọn Fúlàní pé ah, wọ́n ti fún yín, bóyá ká lọ wo àgbàlá yín pé wọ́n máa ń fún yín màálù, pẹ́yìn lẹ́ máa tulẹ̀ fún ọ pé bá lè ti fún yín ní màálù ni àwọn ọba nígà ni wọ́n bá máa ṣayé wọn bẹ̀ bó ní.
Ẹ ṣe ó lè ṣeéṣe kó rí bẹ́ẹ̀ láwọn ibòmíì, ó lè ṣeéṣe kó rí bẹ́ẹ̀ láwọn ibòmíì, ṣùgbọ́n lọ́dọ̀ tèmi ń bì kò rí bẹ́ẹ̀ rárá. Bí ti wulẹ̀ ọmọ kémi ò tó di baálẹ̀ ní Fúlàní tí máa ń wá jẹko, tí wọ́n máa ń wá sójú odò wá ń bì, tí wọ́n wá jẹ kókó, tí wọ́n sùn bẹ́ẹ̀, tí wọ́n jẹ, tí wọ́n tún lọ. Ṣùgbọ́n nísìn Fúlàní ti wá yapa kọjá bó ṣe yẹ báyìí, lẹ́yìn tó yẹ pé ẹ̀rù ń bà wá tá a jẹ́ àgbẹ̀ kọjá àbí tó yẹ. Bá a ṣe ń gbúrò màlúù bí láàmú gbúrò màlúù bí láàmú gbúrò màlúù bí, tẹ́rù ń bà wá kọjá àbí tó yẹ.
Ní bí ọdún 3 sísìn, Fúlàní sáyẹn wa kan ládàbí lọ́wọ́. Èmi náà mo sáré rush ẹ̀ lọ sí hospital díyà. Ojú ẹsẹ̀ mo lọ sí station do, mo sùn report. Wọ́n fún mi ní bóyá kí n yí sí báyìí. Wọ́n fún mi ní àwọn ọlọ́pàá, wọ́n sì fún mi ní àwọn PGN àti àwọn Àmọ̀tẹ́kùn. Asápọ̀ odidi ọkọ̀ méjì ní ọkọ̀ wa tá a dáwọ́ inú igbó tá à ń lé Fúlàní kí. A rí Fúlàní bíi méjì mú, àsìkò màálù mẹ́rin. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀ àti Àbújá lọ́ọ̀dà ti dé.
Àbújá lélẹ̀ ilé agbára.
Àtàbújá lọ́ọ̀dà ti dé pé kí wọ́n tú wọn sílẹ̀.
Wọ́n bá tú wọn lẹ̀.
Wọ́n tú wọn lẹ̀.
Wọn wàá tó padà wá báyé pé baálẹ̀, àwa sọ fún wọn pé àwa lè ìlú. Apẹ̀mí Fúlàní ìgbèrèdò wájú ilé yín ní ìmọ̀ ẹjọ́ apẹ̀mí Fúlàní o.
Nígbà tó jáde
Baálẹ̀, sẹ́mi ò sọ fún wọn pé ọmọ Buhari ni àwa.
Lẹ́yìn rẹ̀, tí Fúlàní bá jẹ oko báyìí, tó bá jẹ oko àwọn èèyàn wa, tá a bá mú, tá a bá lọ station, wọ́n ní ṣe bí owó ni yóò jẹ.
Àwọn Fúlàní lówó jù wá lọ, ẹ̀ pàlejò làwa lẹ̀ Yorùbá, àwọn wọn nílùú.
Ńgbà wá sú àwọn àgbẹ̀, àwọn àgbẹ̀ sáwà àgbà kámú, wọn wá tiẹ̀ lọ tó ọlọ́pàá gan mọ́. Wọ́n ti wọ́n máa kúkú lọ tó ọlọ́pàá, àwọn ọ̀nà wọ́n dààmú torí ẹni tí wọ́n máa lọ police station yóò sàtà ọkọ̀, yóò sàtà ọ̀kadà tí wọ́n máa kiri káàkiri. Ọlọ́pàá tí wọ́n wàá woko owó yóò tún sàtà ọ̀kadà tí wọ́n máa gbé káàkiri. Ẹni tí wọ́n wà fídíò oko, ẹni tí wọ́n yà fọ́tò, owó náà làgbé ọ̀sán fún wọn. Ńgbò òṣù àgbẹ̀ làgbẹ̀ ò lọ station mọ́, làgbà kámú. Kéyìí ní bí oṣù kan náà ní ìsìn tí Fúlàní náà tó pọ̀ ní rẹ́gẹ́dẹ́ ní ibẹ̀, fúnra mi náà mo tó ké sẹ́wọ̀n Àmọ̀tẹ́kùn pé ẹ wọ́n wá gbà mí, ẹ jọ, ibi yóò kò safe mọ́. Àwọn Àmọ̀tẹ́kùn Adésíàn wọ́n wá, ọ̀gá wọn rán wọn ọmọ wọn wá, àwa lé àwọn Fúlàní, a lé wọn nínú igbó. Wọ́n ti pọ̀ jù, wọ́n ti pọ̀ jù, kò sẹ́nì kankan tí ń gbà wọ́n. Wọ́n ń kó ara wọn wà ní gbogbo àwọn tí ń sá níbi kan ní ń dé sí ibi.
Bàbá wa, tá a bá wò Akíndélé níbi tá a wà yìí, abẹ́ ìlú wo lẹ wà? Ṣé Ìdó lẹ wà ní àbí Àkùfò?
Ìdó, Ìdó local government.
Ìdó local government.
Under Ìdó local government.
Under Ìdó local government. Ṣé ìpàdé ń bẹ tẹ́ ẹ̀ ń ṣe pẹ̀lú kábíyèsí Onídòó àbí ọba wo ni ẹ̀ ń bá ṣèpàdé?
Àti DPO àti gbogbo baálẹ̀ baálẹ̀ àtàwọn àgbẹ̀ lájọ ń ṣe àti ẹ̀ Fúlàní. Kódà a ṣe kan ní Monday ìjẹta.
Ìjẹta mo gbọ́ sí bẹ́ẹ̀.
Monday ìjẹta la ṣe kan. Monday Monday là ń ṣe, Monday Monday la máa ń ṣe.
Ìpàdé yìí, kò sí ìpàdé míì tẹ́ ẹ̀ ń ṣe tí ò ní sáwọn Fúlàní ń bẹ tó ṣe pé yóò jẹ́ ti ẹ̀yin baálẹ̀, ẹ̀yin àgbẹ̀ àti kábíyèsí.
N tá a ṣe, kò sí n tá a gbọ́dọ̀ ṣe tó gbọ́dọ̀ yọ ọlọ́pàá lẹ̀ àtàmọ̀tẹ́kùn. Onídòó bá wa ṣe meeting.
No, Àwọn Fúlàní tẹni tí ò ní sí
Àwọn Fúlàní ò sí. Àwọn Fúlàní gan, ìgbà míì tí wọ́n bá wù wọ́n ní ẹ̀ ń wá. Tí DPO gan bá pè wọ́n sí meeting, wọ́n lè mọ́ wá, wọ́n sì lè wá.
Àwọn wọn nílùú Fúlàní
Wọ́n lè wá, wọ́n sì lè mọ́ wá.
Torí tó jẹ́ kí n béèrè ní bàbá wa, torí pé ẹ gbégbèsè ní sí pé ẹ fẹ́ Fúlàní ní Akíndélé mọ́ gẹ́gẹ́ bí baálẹ̀, níwọ̀n ìgbà tẹ́ ẹ̀ fún Fúlàní nílẹ̀ yìí pé tó ọyẹ máa da ẹran bí o.
N ò sì ní màálù lọ́wọ́ wọn.
Ẹ sì ní màálù lọ́wọ́ wọn. Ṣùgbọ́n tó jẹ́ ká máa béèrè ní pé sófin lè múlẹ̀.
N ò sì talẹ̀ fún
Tá a bá wo láti Àkùfò lórí títì ọlọ́dà tá a fi dé Akíndélé ń bì, á rí i pé ìrìn tó lé ní wákàtí kan fún ọkọ̀ ni. Tí ọ̀kadà bá wà, ó lè tún lè yá, torí ibi tọ́kọ̀ ọkọ̀ ti ń pẹ́ lẹ̀ sí gbogbo ẹ̀. Àárí Àmọ̀tẹ́kùn kan, àárò òṣìṣẹ́ aláàbò kankan bí.
Ẹ ṣe, àwọn òṣìṣẹ́ aláàbò wọ́n wà, ṣùgbọ́n náà wọ́n jìn sí yọ̀rọ̀ tẹ́ sọ. Àwọn Àmọ̀tẹ́kùn wọ́n ń bẹ ní camp.
Mo mọ ibi tí wọ́n wà ní camp, ó jìnnà.
Ó jìn sí.
Tẹ́ ẹ̀ bá tó dé Àkùfò, èyí tó ẹsẹ̀ máa lọ Camp.
Àwọn kan náà lọ síbẹ̀. Àwọn kan náà wà ní Adésíàn ní iwájú Alákò.
Bẹ́ẹ̀ni.
Ọ̀nà jìn. Ọ̀nà jìn.
Bẹ́ẹ̀ sì níbi táwọn kìíní ti ń sọsẹ́ jù, Àwọn ìlú tí ń bẹ nínú ẹ̀gàn, inú igbó ni.
Náà wọ́n ti ń ṣiṣẹ́.
Ni wọ́n ti ń ṣe. Ṣé ìgbésẹ̀ wo gbẹ̀yìn bíi baálẹ̀ tẹ́ ẹ súnmọ́ra yín, ṣé ẹ lè kọ ìwé síjọba bóyá kí wọ́n fún yín ní àwọn àmọ̀tẹ́kùn lágbègbè tèmi, tó ní tá a fi dá àwọn àmọ̀tẹ́kùn lẹ̀ torí ẹ̀yin àgbẹ̀ náà ni, torí ẹ̀yin tẹ́ ẹ wà ní ẹsẹ̀ pùpù yìí náà ni?
Fẹ́ rí wàhálà máa lọ máa bọ̀ ní ó jẹ́ kí n ti wá sí sẹkẹ́ríàtì. Mo ti fẹ́ wá sí ọ́fíìsì rule of law láti lè wá ké gbàjarè kí gọ́vnà wọn gbà wá. Ìlú yóò ṣèfù lọ́wọ́ Fúlàní n tá ń bẹ̀rù náà nù. Àwọn àgbẹ̀ lè yarí, wọ́n lè bínú.
Èbí gbà kan làgbẹ́ kọ̀yà, ìbẹ́yìn àgbẹ̀ náà ni.
Ṣùgbọ́n òru ni Fúlàní jà. Fúlàní ó ti jẹ́ wọn ó sùn tán nílùú ibi tí wọ́n bá fẹ́ gbógun lọ. Wọ́n lọ máa dáná sunlé, wọ́n máa lọ fìbọn pa àwọn èèyàn dálẹ̀. N tí ń bà wá lẹ́rù nù.
Ìgbà tí ó sì sáàbò.
Kò sáàbò, kò sáwọn aláàbò gan tòsí.
Ìjà òṣìṣẹ́ dájà lẹ́yìn ìjọba.
Kẹ́ ẹ tó pẹ́ Ké sí wọn, wọ́n dé rẹ́rẹ́ ò ti run. Ìjà sì rèé, kò ṣeé jà lẹ́yìn ìjọba. Bólú ẹ̀ tó jà lẹ́yìn ìjọba, olúwa rẹ̀ ó tó jẹ̀bi náà ni.
Ìgbà Fúlàní bá dé tó bá ní à èmi dá baálẹ̀ mọ̀, baálẹ̀ wà lára àwọn tí wọ́n kọlu èmi. Ọlọ́pàá ò ní baálẹ̀ suspect náà nìyí ọmọ ṣe o.
Ìdínú ìlú tá a bára wa yìí kọ́ ló kó wa yọ ni o. Ọlọ́run ló kù tó lè gbà wá.
Nígbà tá a wà ní oko gbọrọ, wọ́n ní bóyá bí ọdún mélòó kan náà yìí pé àwọn Fúlàní fipá báwọn èèyàn sùn nínú oko tí wọ́n.
Mo yàn ládùúgbò tí a kọ́.
Torí wọ́n sọ náà bóyá ní agbègbè ọ̀dọ̀ wọn ni.
Wọ́n ń sáyàn ládàá.
Tẹ̀ntẹ́ ẹ sọ náà bí ọdún 3 náà wọ́n sọ yẹn, wọ́n sọ yẹn náà fún wa. Èyí náà tàbáwò náà ti ń sáyàn ládàá, ṣé obìnrin lè dá lọ nú oko dáìsí kọkùnrin tẹ̀lé? Láyé ijọ́ àwọn ìyá wa wọ́n lọ nú oko, wọ́n ṣẹ́gi ni, wọ́n pàkọ́ ni, wọ́n ṣe gbogbo ẹ̀ ní.
Ìwọ̀n gan tẹ mọ́ wọn ìyá mi tí wọ́n jókòó yìí, gbogbo wọn mọ̀ ń sọ fún màá ní ẹ dákun, ẹ má fèsì Fúlàní nínú igbó o. Ẹ dákun, ẹ má fèsì Fúlàní nínú igbó o, torí wọ́n pààyàn, wọ́n lọ.
Bẹ́ẹ̀ni.
Bí wọ́n sì ròbìn, wọ́n lè kì mọ́lẹ̀, wọ́n bá sùn, tọ́ba tó jàǹpàtà wọn ò tó pa. Tọ́láwa náà ti gbọ́ bẹ́ẹ̀ ṣe gbọ́ láwa náà gbọ́ ní sáìdì ọ̀nà ẹ̀gàn báyìí lọ́nà ìdíyà tí wọ́n bóbìn sọ̀tàn tí wọ́n tó pa.
Nǹkan kan ò sì torí ẹ̀ ṣẹlẹ̀.
Kí ló fẹ́ ṣẹlẹ̀? Kí ló fẹ́ ṣẹlẹ̀?
Ìgbésẹ̀ tẹ gbé, ìgbésẹ̀ akínni, a sì dúpẹ́ lọ́wọ́ yín bẹ́ẹ̀ sọ pé ẹ fààyè gba Fúlàní lágbègbè pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run. Tọ̀rọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa náà tí wọ́n wà káàkiri tìbútòrò àgbáyé iná wọn kàn sí wa. Nígbà tí Alhaji Oríyọmí Hamzat, Ọlọ́run bá wa sọ wọn dé láyọ̀ àtàlàfẹ́, táwọn náà bá dé, ìgbésẹ̀ ń bẹ tó pẹ́ yín baálẹ̀ baálẹ̀ tó sì pé ìgbésẹ̀ ń bẹ téèyàn ó gbé. À ń bọ̀, ẹ wá dúró ilẹ̀ tá a kàn lọ rẹpẹtẹ nígbà táwọn èèyàn bá ralẹ̀ àtàwọn tó nílẹ̀ oko. Mo lẹ́ni tó ṣe pé ó nílẹ̀ tó pọ̀ rẹpẹtẹ, ìlú òyìnbó ló wà, wọ́n sì tó gbẹ́ bọ́ọ̀wù sí, wọ́n kọ́lé sí i, wọ́n dúró lórí pé àwọn fẹ́ ta nídòó wa yìí náà ni àwọn fẹ́ talẹ̀. Kí ló dé? Àwọn Fúlàní gbogbo táwọn bá gbìn báyìí, màálù wọ́n wọbẹ̀ lọ jẹ ni.
Bó ṣe jẹ́ nù.
Mo ní èèyàn mi kan náà, wọ́n wà ní Ìlá, ìlú òyìnbó náà ló náà wà. Wọ́n gbin ẹ̀gẹ́ tó lé ní 20 acres. Ẹwọ ẹ̀gẹ́ tó lé ní 20 acres, àwọn Fúlàní sì lọ jẹ́. Gbà wọ́n jẹ tán, wọ́n fi ₦100,000 bẹ́ wọn lórí ẹ̀gẹ́ éékà kan gan lásán. Wọ́n tún wá gbin, wọ́n tún wá níbì kan tí wọ́n gbin àwọn ọ̀pẹ sí lọ, gbogbo ẹ̀ làwọn màálù yìí bàjẹ́, tí ò sì sí nǹkan kan tá a ṣe, tíjọba ò sì ràn án lọ́wọ́. Òfin ń bẹ lórí pé dídẹran jẹ, bó lè yóò ṣe dẹran wáyé tá a mọ̀ rí. Ṣùgbọ́n ẹ̀rù àmì tá à ń gbọ́ náà ni pé àwọn baálẹ̀ àwọn náà wọ́n ń fún wọn láàyè tí wọ́n bá ti fún wọn ní màálù. Fúlàní ọ̀kẹ́ran wá, kìí sì ràn wá, kò síbi tá a lè wá sí, àmẹ́bí rẹ̀ àmọ́lé rẹ̀, yọ pààyàn, yọ fẹ́ràn joko, ó ń paṣẹ́ àgbẹ̀ lára, ó ń paṣẹ́ àgbẹ̀ lára. Fún àwa tí à ń wò wá káàkiri tìbútòrò àgbáyé, Akíndélé náà la wà ní ìlú Akíndélé ní ìjọba ìbílẹ̀ Ìdó, ìní ibi tí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tẹ́lẹ̀ àwọn Fúlàní wọ́n sá àwọn èèyàn méjì ọ̀tọ̀ọ̀tọ̀ léyìí tó pé náà ni bàbá wa baálẹ̀ làwọn náà sì jẹ́rìí sí, wọ́n sì sọ akitiyan wọn láti dóòlà ẹ̀mí àwọn tọ́rọ̀ ṣẹlẹ̀ sí àti irú míì náà tó ti ṣẹlẹ̀ ṣáájú ni wọ́n sọ. Bàbá, ṣé àwọn tí wọ́n tí àwọn tó dáa dé hospital, lára àwọn hospital tá a tọ́ gbé pé wọ́n wà nígbà tá a débẹ̀, wọ́n láwọn ọlọ́pàá igbó ti ìgbẹ́jọ́ náà pé ọjọ́ kan náà làwọn fi tọ́jú wọn, pé àwọn ọlọ́pàá làwọn fẹ́ charge àwọn ọ̀daràn sí court, wọ́n ti wá kó wọn kúrò. Sáwọn ẹni tí wá padà sábúlé àbí wọ́n sì wá ń gbé
Padà kẹ̀ ẹni tí wọ́n sáládà lọ́wọ́ tó ọwọ́ rẹ̀ písìsì, Ṣe ẹ̀ dé hospital tó wà láàárọ̀ yìí?
Adé òkè sáwọn Òkè àti kínní la lọ Àwọ̀tán.
Ní Arárọ̀. Tàwọ̀tán lẹ lọ. Tí Arárọ̀ tí ntọ́ wà láwọ̀tán, ó ti ń fẹsẹ̀ rẹ̀ rìn díẹ̀díẹ̀. Ntọ́ wà ní àwọ̀tán tí wọ́n gé lọ́wọ́, kódà wọ́n lọ́wọ́ tó tú lánàá tó tó bẹ́. Tí wọ́n bá sọ rẹ̀, tí wọ́n bá gba nọ́mbà yín, mo lè pé káwọn ọmọ mi bá ń sọ rẹ̀ fún yín. Àbí sẹ́ńbẹ́ lórí tiẹ̀, lórí sẹ́ẹ̀tì ẹ̀, bàbá Usman ti lọ hospital.
Ẹ màá fi nọ́mbà mi lẹ̀ ẹ́
Ẹ fi nọ́mbà wọn send ẹ̀, torí gbogbo ẹ̀ ní gbogbo ẹ̀bẹ̀ wọn tó ti send ẹ̀ sí. Ẹ̀jẹ̀ tó jáde ní àná lára ọmọ torí ẹ̀jẹ̀ bíi 6 lára.
6, ó ti di 6 báyìí.
Kó tó wà òkè.
Tẹ́lẹ̀tẹ́lẹ̀ Aláàjì, ìgbà tó di ẹ̀jẹ̀ kẹta làlájì sọ fún mi nígbà pé wọ́n ti gbà.
Ó ti pé 6 lánàá. Ìtàn àrè lálẹ́ àná ní nǹkan bíi aago 7 lọ́wọ́ ń tọ́ bẹ́ ní dédé bí ni ẹ ló ti tán bẹ́, torí gbogbo bí ó ti wú. Ìgbà tó wú lọ́wọ́ abẹ́ ipọ́n tó tó bóde lára rẹ̀ ọkọ̀ jáǹ tó bóde tẹ́lẹ̀. Tí ẹ bá wọn ó sọ ẹ́ rí wọn sọ rẹ̀ rẹ̀gẹ̀dẹ̀ tílẹ̀kùn ni.
Níbi tí ṣé irú ìṣẹ̀lẹ̀ báyìí, mo rò pé ìṣẹ̀lẹ̀ pàjáwìrì la máa ń pè. Ǹjẹ́ ìjọba ìbílẹ̀ wọ́n kópa kankan, àbí ìjọba ìpínlẹ̀ ni, ìjọba ìbílẹ̀ ni, láti gbé ètò ìnáwó ìwòsàn àwọn tí nǹkan ṣẹlẹ̀ sí?
A rí ìjọba kankan kó ràn wá lọ́wọ́ o. A sì mọ̀ pé gbogbo wọn náà wọ́n ti gbọ́, torí ẹni tí wọ́n sábúrò rẹ̀ ládàá yìí, honourable ni l'Àbújá.
Federal honorable.
Federal honourable ni l'Àbújá. Òun náà lọ sọ fún Oríyọmí, òun lọ sọ fún àwọn operation post, ó ti sọ fún alága Ìdó local government, councillor wa ń bì, wọ́ọ̀dù wa ń bì. Ó ti wá mi wá tí wọ́n ní mo wà ní hospital lọ́dọ̀ àwọn ọmọ tí wọ́n fi iṣẹ́ rẹ̀ jẹ́ pé councillor béèrè mi o. Ṣùgbọ́n látìgbà náà, àbúrò kankan o, àrí chairman kankan, àrí councillor kankan, àti ìrẹ́nì kankan. Bóyá wọ́n à ń bọ̀ o, bóyá wọ́n wà o.
Òní ló pé ọjọ́ ọjọ́ 8 láti ìgbà yẹn, lẹ́yìn pé Alhaji Oríyọmí Hamzat àwọn ọmọ wọn wá, àwa náà tó lẹ́nì kejì tẹ́ẹ̀rí tí ó wà láti wá bẹ̀bí tí ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ wò bẹ̀tù bá àwọn DPO wá.
Ìjẹ́ òní ló pé ọjọ́ Ah, DPO wa ó tẹ̀ sakitiyan, ó try, ó gbìyànjú.
Torí àwọn èèyàn ròyìn fún wa náà.
Torí Látàárọ̀ tá a ti jọ bóde, ìrọ̀lẹ́ pàwọ́ tàbí aago 6 la tó darí ìbẹ̀rẹ̀ bọ́nà wa ṣe rí.
Bẹ́ẹ̀ ni. So, iná ilẹ̀ àwọn ará ìlú ń gbọ́ yìí, akitiyan iléeṣẹ́ ọlọ́pàá Ìdó, pàápàá jùlọ DPO wa ní Ìdó, torí pé tí wọ́n bá ṣe tó bá kù díẹ̀, àwa náà la máa pariwo pé ẹ̀yin ọlọ́pàá èyí tí wọ́n ṣe iná là ń gbọ́ látẹnu bàbá wa baálẹ̀ fúnra wọn pé DPO wọ́n gbìyànjú púpọ̀, wọ́n gbìyànjú.
Ó ó gbìyànjú.
Báwo ni wọ́n ti fún wa ní operation bus ní àwọn ológun, ìjà àwọn ológun náà wá, wọ́n dá sí ọ̀rọ̀ yìí?
Àti ọ̀dọ́ ológun gangan ni wàhálà ti fẹ́ abẹ́rẹ́ jò ní, torí náà ní à pé DPO. Mo rò pé ńgbà pé DPO pé bóyá wọ́n ní DPO ṣiṣẹ́ dáadáa ni o, bí wọ́n ló ṣiṣẹ́ dáadáa, mi ò torí mi ò sí níbẹ̀. Ńlọ́fà ìbínú tí DPO sọ pé ká máa gbé lọ sí Ìyágànkù, tí DPO ti tó fi transfer case lọ sí Ìyágànkù.
Ìyàgàn kò kè mọ̀ pé àwọn iṣẹ́ iléeṣẹ́ ológun ń wò pé bóyá àwọn ọlọ́pàá ò fẹ́ ṣiṣẹ́ ìdá.
Àwọn gangan ní ẹ̀ pé DPO Ní alẹ́ lẹ́yìn ìgbà tá a ti yanjú ti táwọn DPO ti wá bí tí wọ́n ti ṣe gbá ní wọ́n á pe DPO pé wọ́n á bí léèrè, mi ò mọ tí wọ́n bí o.
DPO.
Òun ló wá sọ pé ṣé wọ́n á sọ pé òun ò ṣiṣẹ́ tó ni, kí ni kóun ò tó ṣe? Òun gángan lòun kí ọkọ̀ mọ́lẹ̀ tó ń lọ hospital kìíní, hospital kejì, òun lòun lọ sọ oko fúnra àwọn òun ọ̀ranyàn pé fúnra àwọn lòun lọ. Even gan nígbà tí ebi ń pa wá, búrẹ́dì lára tá a là ní àyà báyìí, tá a kó àkànú rẹ̀, tá à ń jẹ lájẹrin lọ.
Níbi tó yẹ pé tẹ́ ẹ̀ ibi tẹ́ ẹ̀ ti ráyè jókòó.
Àráyè kankan láti bá jẹun tá à ń fọ́ gbogbo inú gbókì.
Ẹ mọ̀ pé a dúpẹ́ lọ́wọ́ DPO tó mẹ́ẹ̀ pé Yorùbá lẹ́rù kan ní mú ní búgbẹ́ ẹrú.
Búgbẹ́rú, bẹ́ẹ̀ ni.
Ẹ̀ báwọn míì ti lè wà ń bẹ̀ tẹ́lẹ̀ tó ṣe pé alábọ̀dé ni wọ́n tí wọ́n mọ̀rú DPO tá a bá débí nìsín, èyí náà wọ akitiyan tí DPO ṣe ọ̀pọ̀lọpọ̀, torí ìpàdé ìjẹta gbogbo bó ṣe lọ náà ni la mọ̀, tó pé DPO náà sọ ohun tójú rẹ̀ rí pé ọwọ́ nǹkan kọ́lọ̀njó wú, kọ́lọ̀njó lè wúlò mọ́ ni pé bí wọ́n ṣe la ọwọ́ ẹni tí wọ́n sálàdá pẹrẹgẹdẹ Báyìí náà ni bàbá wa baálẹ̀ náà sọ yìí.
Gbogbo àná làwọn bẹ́ẹ̀.
Ẹ á ṣé bàbá, ṣé kí a fi ẹ bá wa pé fóònù nọ́mbà yín síta fáwọn èèyàn, ẹ ń bá ní nǹkan tó fẹ́ bí àbáwọn tó wà ní tíṣẹ̀lẹ̀ ṣẹlẹ̀ sí náà ni, àbẹ́ ń bá fẹ́ ṣe ìrànlọ́wọ́ kan àbí èkejì.
Bàbá wa baálẹ̀ ní baálẹ̀ ọkọ̀ ìlú onílùú òní fẹ́ kó tu. Bàbá yẹn bá wa pé fóònù nọ́mbà yín.
090.
090.
31.
31.
61.
61.
67.
67.
30.
30. Lẹ́ẹ̀kan sí ẹ tó bá wa pè.
090.
090.
31.
31.
61.
61.
67.
67.
30.
30. Ẹ bá wa dárúkọ yín, bàbá wa.
Èmi ni Musuba Oyèlérè tí mo jẹ́ baálẹ̀ ìlú Akíndélé.
Tó bó ṣe jẹ́nu o, ọ̀dọ̀ bàbá wa baálẹ̀ náà ni a wà yìí. Bó ṣe jẹ́nu lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ tí àwọn Fúlàní tí wọ́n sá àwọn èèyàn wa. Táwa náà bá ti rí irú bẹ́ẹ̀, àbá bá kẹ́fìrí páwọn Fúlàní bá fẹ́ dá wàhálà lẹ̀, ẹ pé Alhaji Oríyọmí Hamzat tàbí kẹ́ ẹ pé olóyè Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Kò bá sì jẹ́ pé Saheed Alátiṣe náà ni ẹ lè pè ẹ ní Noble FM ní Ìdó. Ẹ pé ọba àràwọ̀ Saheed Alátiṣe, ààrẹ atédèsí, ọ̀rẹ́ mi dáadáa. Ẹ bá sì ti pé Alhaji Oríyọmí Hamzat, gbogbo ayé ló ti gbọ́. Ẹ bá pé ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn olóyè Laji Abbas, ẹ bá pè mí náà lẹ bá pè, gbogbo ayé ló ti gbọ́. Ojúṣe gbogbo wa ni o láti dáàbò bo dúkìá, ẹ̀mí àti aráàlú. Mo fi ń dá wa lójú pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ yìí o, àti bùn bàbá wa Olúbàdàn tilẹ̀ Ìbàdàn, àti bùn wọn gbọ́, torí wípé Olúbàdàn ló nílẹ̀ ni ló sì ní àwọ̀ ọmọ rẹ̀, onílùú ò sì ní fẹ́ kí ìlú ó tú. Iná láti gbọ́ bàbá wa baálẹ̀ ní àwọn ò fẹ́ Fúlàní kankan ní agbègbè ọ̀dọ̀ àwọn. Bàbá ti gbégbèsè akin. Àwa ń rọ iléeṣẹ́ Àmọ̀tẹ́kùn ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Iná ni ẹ̀ ń gbọ́ o, ẹ̀gbọ́n mi dáadáa Mọ́gàjí Akérò, ẹ máa jẹ́ káwọn èèyàn yín kó wá sí agbègbè yìí o. Ẹ bí jẹ́ káwọn èèyàn yín ó máa wá sí agbègbè. Àwọn fìjìláńtẹ́ ni, OPC ni, Àgbẹ̀kọ̀yà ni, ẹ jẹ́ kí wọ́n máa wá sí agbègbè ẹ̀, torí pé tá a bá ń dáko, tọ́ka àwọn àgbẹ̀ bá balẹ̀, láàfin oúnjẹ jẹ ní ìgboro. Ibi yìí jìnnà gidi gan o, torí àwa tá a gbé ọkọ̀ wá, àgbà àwọn ọlọ́kadà tá a fẹ́ pè pé ká kó ọ̀kadà wá, nígbà wọn ń sáyé lé wa, ìjà máa gbé ọkọ̀ lọ. Àwa náà nígbà tá a sì wá bójú ọ̀nà tán la tó rí i pé òótọ́ ni ibi ìnàṣẹ̀. Títí ìgbà tá a tó pàdé, èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, olóyè Laji Abbas náà, oníbodè ilẹ̀ Yorùbá, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn lábẹ́ bàbá Olúbàdàn ilẹ̀ Ìbàdàn ní sọ fún ayé pé títí ìgbà tá a tó pàdé, ejò kò ní rọ́ọ̀lù wèrè pé láyè kó dúró. Ire o.